Òpin lẹ́kù méjì, ó pòfo ní Kwara. Ilé-ẹjọ́ lọ́mọ Adébáyò lójúlówó olùdíje fẹ́gbẹ́ APC. Ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara ti gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ Ọ̀nàrẹ́bù Raheem Àjùlọ Òpin tó ń ṣojú ẹkùn Ìsìn Òkè-Ẹ̀rọ Èkìtì Ìrẹ́pọ̀dùn nílẹ̀ẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin nípínlẹ̀ Kwara. Wọ́n ní ọkùnrin ọ̀hún kọ́ ní ojúlówó olùdíje fún ipò yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Adájọ́ Mohammed Sanni, lásìkò tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ní ọmọ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kwara Olúwaṣẹ́gun Adébáyọ̀ lójúlówó olùdíje fẹ́gbẹ́ yìí. Adájọ́ ní Adébáyọ̀, ẹni tó jẹ́ ọmọ Cornelius Adébáyọ̀, ló wọlé ìbò abẹ́lé tí wọ́n dì ní oṣù karùn-ún ọdún yìí. Ilé-ẹjọ́ ní ṣe ni Àjùlọ Òpin kópa níbi ìbò abẹ́lé fún sẹ́ńtítọ́ fún ẹkùn gúúsù Kwara tó sì ṣe ipò kejì, tí Lọlá Ashiru sì fẹ̀yìn rẹ̀ janlẹ̀ níbẹ̀. Ṣáájú àsìkò yìí ni wọ́n ti dìbò abẹ́lé fún aṣojú-ṣòfin tí ọmọ Adébáyò sì ti jáwé olúborí, ṣùgbọ́n bí Àjùlọ Òpin ṣe kùnà láti rí tíkẹ́ẹ̀tì sẹ́ńtítọ́ yìí gbà, ṣe ni ẹgbẹ́ òṣèlú APC tún di ìbò abẹ́lé mi-ín, èyí tí ọmọ Adébáyò sì kọ̀ láti kópa níbẹ̀ ni wọ́n sì ti ní Àjùlọ Òpin ló jáwé olúborí. Ìgbésẹ̀ yìí ló jẹ́ kí Adébáyò gba ilé-ẹjọ́ lọ. Nígbà tí adájọ́ Sanni ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ṣe ló wọ́gi lé bí Àjùlọ Òpin ṣe di olùdíje, tó sì ní Adébáyò ní ojúlówó olùdíje fẹ́gbẹ́ náà. Ó ní ọ̀nà tí Àjùlọ Òpin fi rí tíkẹ́ẹ̀tì gbà rú ilé-ẹjọ́ lójú. Nígbà tí Adébáyò ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé-ẹjọ́ yìí, ó ní ìdájọ́ òdodo ni. Nínú ọ̀rọ̀ tí Àjùlọ Òpin sọ, ó ní òun sì nígbàgbọ́ nínú ẹ̀ka ìdájọ́ ilé wa.